Ẹ̀yin èèyàn wa, ìkànnì Àràbà náà mọ̀ rèé. Mo mọ̀ tún kí yín, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin ojú tuntun náà, ẹ̀yin tí jẹ́ pé gbogbo ìgbà lẹ máa ń padà sórí ìkànnì wa láti mọ ohun tó ń ṣẹlẹ̀. Mo mọ̀ kí yín, ẹ káàbọ̀. Ẹ wò ó, a tún gbé tuntun dé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ wípé ìkànnì Àràbà, gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ilẹ̀ wa, láwọn ìlú kọ̀ọ̀kan, ní tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, àwọn ìròyìn yàjóyàjó àti gbogbo àwọn ìròyìn àwùjọ tó ń ṣẹlẹ̀, ó là wá gbé dání tá à ń mú wá fẹ́ yé èèyàn wa, kẹ́ lè mọ tí ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa, kójú yín mọ̀ fọ́, kétí yín ó sì mọ́ di sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ìdí gan rèé tá a tún fi wá gbé dé. Ẹ wò ó, èyí tá a tún mú wá yìí, ó tún lágbára. Tá a bá wá ń sọ̀rọ̀ ìròyìn òtítọ́, ìròyìn òdodo, àwọn genuine informations, orí Àràbà lẹ́ẹ̀ ti gbọ́. Bó bá jẹ́ gbà àkọ́kọ́ tí yín rèé, ẹ má gbàgbé o, ẹ subscribe kẹ́ lè mọ́ gbádùn kàn ní wá sí. Bẹ́ẹ̀ bá ti wá subscribe tán, notification bell yẹn tí ó mọ ta yín lólobó, ẹ tàn lẹ̀. Bẹ́ẹ̀ bá ti tàn lẹ̀, Ọlọ́run gbọ́, gbogbo tá a bá ń ṣe fídíò ní live show ní, ẹ̀yin gan lẹ́ jẹ́ ní àkọ́kọ́ tẹ́ mọ́ gbádùn wa. Ṣùgbọ́n kí wá la tún wá gún wá fẹ́yìn èèyàn wa lákòókò yìí, eléyìí tún lágbára pọ̀, ó lágbára. Ṣùgbọ́n ẹ share fídíò yìí pẹ̀lú àwọn èèyàn wa, ẹ share ẹ̀ káwọn náà mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láyé. Borí bí èèyàn bá wà láyé tí ò bá mọ tí ń ṣẹlẹ̀, bí ìgbà téèyàn wà lókùnkùn ni. Ẹ wò ó, n ta tún gbé wáyé, ó tún lágbára. Ẹ̀yin náà tún wò eléyìí, ẹ gbà yẹ̀ wò, ẹ gbà yẹ̀ wò, òun rèé o, òun rèé.
Gbogbo awuyewuye tó ń lọ ní Nàìjíríà nípa nationwide protest, kò sẹ́ni tó fẹ́ kí protest yẹn take place, kò sí. Ó bẹ̀rẹ̀ lórí bàbá Tinubu fún ara wọn tán wà lórí àpèrè, wọn ò fẹ́ kí protest take place. Àwọn press ò fẹ́ kí protest take place. Governors, politicians ẹ fẹ́ kó take place. Olówó, ọlọ́lá, onípò ní Nàìjíríà ẹ fẹ́ kó take place. Ṣùgbọ́n ńgbà tí ebi ń pa àwọn ọmọ ojúlọ́gbà, ojúlówó ọmọ Yorùbá, Ìgbò àtàwọn tó kù, ṣe gbọ́? Ẹ listen sí wọn. Kí lẹ ṣe tó máa kó palliatives fún yín? Ẹ̀yin governor, ẹ ló kọ́ pamọ́. Àwọn olóṣèlú ọ̀jẹ̀lú, ẹ kó pamọ́, àtọkùnrin yín àtobìnrin yín, ẹ fi ṣe party. Ọ̀nà wo làwọn tẹ́bi ń pa, níbo wọ́n ti ní voice láti wá bá yín, láti wá ṣàlàyé fún yín bẹ́bí ṣe ń pa wọ́n? Bọ̀tẹ́ ń rí Fúlàní tó ń wọnú oko àwọn àgbẹ̀ tó ń lọ pa wọ́n, ẹ̀ ṣe nǹkan kan sí. Safety nìyẹn o, which is a very important, which is one of your fundamental responsibility government, ẹ̀ ṣe nǹkan kan. Bọ́n ṣe ń pa ọmọdé ló ń pa àgbàlagbà, ló ń gbé wọn, ló ń gba sí, ló ń gba ransom, ẹ ṣe nǹkan kan sí. Ọlọ́pàá ò lè ṣe nǹkan kan mọ́. Ìbọn Boko Haram, ìkan Miyetti Allah, ìbọn herdsmen ó lágbára ju ìtẹ́ kó fáwọn officials yín lọ. Àwọn ọlọ́pàá gọtẹ wá kó irinṣẹ́ fún àwọn ogun apààyàn olè ní wọ́n fíìnù wọn tó ń ṣiṣẹ́ takuntakun, ó ti sọ ẹ̀mí ẹ̀nù. Ẹ̀yin ìjọba yìí, ẹ bẹ̀rù Ọlọ́run o. Ó bẹ̀rẹ̀ lórí yín, bàbá Tinubu, ẹ bẹ̀rù Ọlọ́run o. Ẹ̀ ń pariwo ń sìn pé kó má ṣe protest. Bàbá Tinubu, ẹ̀yin fúnra yín protester nìyín. Ẹ ti protest, ẹ dẹ̀ mọ̀ pé protest in any civilized country is a fundamental human right. Tọ́ba ẹ ti kìlọ̀ fún wọn pé kó má ṣe in a disorderly manner, kó má jẹ́ kó wà violent. It is also your responsibility as a government láti provide wọn ní security. Ẹ̀yin gangan ló yẹ kẹ́ provide wọn ní security, come make sure ipe the protest does not become an AAM, kò di mayhem, kò di anarchy. You are supposed to provide them with substantial number of armed men, come make sure pé nobody ló touch àwọn protesters yẹn. But bẹ́ẹ̀ kọ́ ni Nàìjíríà ṣe rí. Ẹ máa jáde, ẹ máa pe àwọn hoodlums, ẹ wá ń sọ pé àwọn hoodlums ti hijack ẹ̀. Hoodlums tó hijack ẹ̀, kì í ṣe ẹ̀yin lẹ sọ wọ́n di hoodlums, ẹ̀yin lẹ hire hoodlums kọ́ máa lọ ṣe ṣùtá fún àwọn tó jẹ́ opponent yìí tẹ̀ ń lò nígbà elections. Ẹ̀yin, especially ẹ̀yin ọmọ Yorùbá yìí tẹ pera yín ní àgbàlagbà, tẹ pera yín ní politicians, àgbà bí niyín, afẹ́nifí fún bí niyín, ìka ènìyàn niyín.
Tẹ́yìn bá ti ń jẹun, táwọn ọmọ yín ń jẹun, ẹ kí àǹkan tó wá pùn sáwọn ọmọ mẹ̀kúnnù. Ẹ wá ń pariwo ń sìn, ẹ̀ ń ké bí ẹni pé bíyá wọ́n gbébọn sí yín lórí, kọ́ má jáde, kọ́ má jáde. Nígbà tẹ́yìn ń jáde fún NADECO, ta ló ní kẹ́ má jáde? Ṣebí reason kan wà tó fi jáde nígbà tá jáde, nígbà tí Abacha wà ń bẹ̀, ta ló ní kọ́ má jáde? Even though ọlọ́pàá jáde wá ń pa yín. Ẹ lọ hijack protest yìí. Àwọn wo lẹ mọ̀ pọ́n hijack ẹ̀? Ẹlẹ́rìí àwọn tó ń ṣe ẹ̀rí organizers of the protester. Ṣé bẹ́ẹ̀ rí Sowore, Uncle Yori broadcaster wọn ó jáde, ó ń sọ̀sọ̀kúsọ. Gbogbo yẹn ẹ lè sọ̀rọ̀, especially ẹ̀yin Yorùbá alábòsí eléte nìyí. Tẹ́ bá ti rí jẹ, tẹ́ bá ti rí jẹ, máa shut up ẹnu yín ni. Ẹ wá ní kọ́ má jáde. Ẹ jẹ́ kó jáde. Tẹ́ bá fẹ́ pa wọ́n, kẹ́ pa wọ́n. Ṣé bẹ́ẹ̀ náà lẹ tún máa kó wọn kó lójú títì, lẹ máa lọ wá bẹ ṣe máa sin wọn, ẹ máa dà wọ́n sínú omi, ẹ máa lọ gbé mass burial fún wọn lọ́la ìjẹ́ pé Mẹ́kà ló wà. Ẹ̀yin alábòsí kèèyàn yìí, gbogbo yín ẹ máa rí ìjàngbàdì Ọlọ́run o. Gbogbo ẹ̀yin Yorùbá tí ẹ ń fi ètè sílẹ̀, tẹ́ ń pa làpálàpá, ebi ń pa àwọn èèyàn, ẹni kó gbẹ́nu dákẹ́. Ṣé ebi ń wọnú kọ́nà ọ̀rọ̀ mi wọ ni? Ìka èèyàn ni yín. Tó bá jẹ́ Fúlàní ló hijack ẹ̀, kó yẹ tètè hijack ẹ̀ o, nítorí pé already ẹ gba Fúlàní kó máa dárakára lórí ilẹ̀ baba ńlá baba yín. Ẹ̀yin ọmọ àlè tẹ́tí fi owó òsì júwe lé yín, ẹ̀yin ọmọ àlè tẹ́tí fi owó òsì júwe lé baba yín. Àti olóṣèlú ni àti governors ní tẹ́ jẹ́ Yorùbá, ọmọ àlè ni yín. Tí ẹ bá jẹ́ ọmọ àlè, ọwọ́ yín fún ara yín lẹ fi ń gbé nǹkan àlùmọ́nì ilé baba ńlá baba yín, ilé baba ńlá baba yín lẹ fi ń gbé fún àjòjì, lẹ ń support àjòjì. Àwọn ọmọ wa fẹ́ jáde ń sìn, ẹ wá sọ pé ẹ mọ àwọn organizers, ẹ mọ àwọn coordinators, but ẹ mọ owó Sowore, ọmọ yìí wọlé, Sowore lòun wà ń bẹ̀, ó lòun fẹ́ revolution. Ṣéyàn ṣèyàn under revolution lẹ láyè má ṣe èèyàn tó sọ tó organize ẹ. Lọ bá Sowore náà. Ẹ ti rí pé Sowore ń sìn Amẹ́ríkà ti ń gbé, ó ti decide pọ́ mọ́ àwọn ni. Tẹ bá pa ń sìn, ẹ wọ wàhálà. But mo mọ̀ pé irọ́ lẹ̀ ń pa. Ẹ ti determine àwọn tó máa pa àwọn tó fẹ́ jáde. Irọ́ ni gbogbo yín pa. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ń gbé ìsídi nǹkan búburú, kọ́ má sọ̀rọ̀, kọ́ má sọ̀rọ̀, bọ̀tẹ́ ẹ máa ẹ dá kẹ́kẹ́ jẹ́kẹ́ bí pa yín. Ọmọ wa ló wà ń bẹ̀, òun ló kàn, ẹ jẹ́ kó fìyà jẹ yín. Yorùbá ni. Ṣùgbọ́n ẹ jáde nígbà ìbélé o. Bàbá Tinubu, ẹ̀yin fún ara yín ẹ gbé placard nígbà ìbélé. Ẹ wá sọ pé káwọn èèyàn má jáde nígbà ẹ̀yin mọ̀ pé ìlú ò dáa. Gbàtẹ́ kọ́kọ́ wọlé, the first thing, bàbá la first mistake tẹ́ ṣe, ẹ ra mọ́tò fáwọn olóṣìṣẹ́, àwọn politicians rather, kọ́ lè support ìjọba yín. Ẹ ṣáà tí gbogbo tí ní pé kẹ́ máa fi owó ra èèyàn, kẹ́ máa fi owó báyìí. Ẹ ti mọ, ẹ believe pé kò sẹ́ńtẹ́ lè báyìí pẹ̀lú owó tẹ̀yìn gan alára jí. Àbẹ́ company mélòó lẹ dálẹ̀? Àwọn olówó tá mọ̀ l'abroad, wọ́n ní 14, 15 companies tó a lè rí, tá a lè náwó sí. Bàbá Tinubu, company mélòó lẹ dálẹ̀? Ṣé gbogbo owó state náà lẹ́yìn náà ń kó jẹ? Ẹ jẹ́ ká sọ tọ̀rọ̀. Tó bá ní ká sọ ká kú, ká kú. Á better ká sọ ká kú ju pé ká máa ní wá lára tí tẹ máa fi tiwá sínú kòtò lọ. Ẹ jẹ́ ká sọ kẹ́ wá pa wá. Tẹ́ bá pa wá, ṣẹlẹ̀ jẹ́ wá ni. Ṣé bẹ́ẹ̀ máa pa wá, ẹ máa lọ ni, ẹ̀yin ẹ má kú mọ́. Àbí kí ló ń ṣe yín gan pàápàá? Ẹ débi ilé ọlá, ilé ògo, ẹ dẹ̀ ń ṣe báṣubàṣu. Tọmọ tálákà bá wọnú owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, báṣubàṣu rẹ̀ lọ́dọ̀ rédèrèdè ló máa ṣe. Ẹ wọ bẹ́ẹ̀ sì yìí, ẹ bẹ̀rẹ̀ sí í ṣòwò mọ̀kùmọ̀kùn. Ẹ̀yin náà lẹ ra new plane fúnra yín, ẹ rà fúnra yín, ẹ rà fún Boko Haram tó tẹ̀lé yín lẹ́yìn, ẹ ra yacht. Ṣẹlẹ̀ wẹ̀ ní àbí yẹn wà nínú nǹkan tí president tó fi ń ṣe gbajúmọ̀? Ìka ní bàbá Tinubu, àgbàlagbà dẹ̀ níyẹn dẹ̀ bímọ sí yín. Ẹ fẹ́ kí ìyà jẹ àwọn ọmọ tí wọ́n ń fìyà jẹ àwọn ọmọ ọlọ́mọ. Ẹ wá rò pé Ọlọ́run adákẹ́ máa wò yìí. Tí ìyà yín ò bá tiẹ̀ kọ́ àwọn ọmọ yín nísìnyí, ó ti di dandan pé ìyà máa jẹ wọ́n. Torí tẹ bá jẹ́ pé àgbàlagbà tó mọ núrò níyín ni, ẹ wo bí Ọlọ́run ṣe ń deal pẹ̀lú àwọn aṣebi. Babangida ló wà ń bẹ̀ yẹn, òun náà ṣe ká tiẹ̀. Òun ni ò lè wọ bàtà yẹn tí ò lè jáde mọ́, ó máa máa gbélé ṣòde ni. Ẹ̀yin gan fún ara yín, tí ẹ bá lọ jáwọ́, tí ẹ fẹ́ máa lo ọgbọ́n àyínìke, Ẹ̀ ń pe dúdú, ẹ̀ ń pe funfun, ẹ̀ ń fi pe funfun. You are calling evil good. Àwọn nǹkan dẹ̀ ń support yín torí pé wọ́n ń lick ass yín, wọ́n ń lick ass yín. Ọmọ àlè ni wọ́n. Gbogbo àwọn tó ń sọ pé ń tẹ̀ ń ṣe ó dáa, kó fún yín ní sùúrù, kó fún yín ní sùúrù. Ǹjọ́ tẹ̀yìn kọ́kọ́ wọlé, 160 million lè fi ra mọ́tò fún how many people? Owó tẹ̀lé fi kọ́ hospital, tẹ̀lé fún wọn lómi, tẹ̀lé fún wọn níná. Ẹ kó 99 billion, ẹ kó fáwọn Muslim, ẹni kọ́ lọ gbàdúrà fún yín. Tẹ bá ń ṣe ibi tó bá gbogbo ayé bá gbàdúrà fún yín, kò ní gbà. Ẹgbọ́n tí mo sọ fún yín, irú ìkà tẹ́ ń ṣe yìí fún àwọn ọmọ mẹ̀kúnnù tí wọ́n ń ṣe 1 million, 2 million, tẹ wá kó 99 billion fún àwọn bíi 500 pé kán lọ sí Mecca, kán lọ gbàdúrà fún yín. Bàbá Tinubu, gbégbèjẹ wẹ̀rí fún yín, kò ní gbà, because Ọlọ́run tá à ń sìn yìí, àìdè Ọlọ́run Mohammed ni o, Ọlọ́run Jésù ni o, Ọlọ́run ìṣẹ̀ǹbáláyé táwọn kan ń sìn ni o, kò ń ṣe àbòsí, kò ń ṣe alábòsí. Ọlọ́run sọ pé nínú Numbers 23 verse 9 19, ó lóun ò kì í ṣe òpùrọ́, òun ò kì í ṣe ọmọ ẹ̀dá ènìyàn tóun máa sọ̀rọ̀ tóun tún máa kó jẹ. Ohun kí ohun tóun bá ti sọ lẹ́nu, ó máa já sí bó ṣe máa rí nìyẹn. Ọlọ́run náà dẹ̀ ló sọ pé ẹ̀yin aṣiwèrè tẹ filẹ̀ ayé kó ọ̀rọ̀ jọ, ó lé ẹ̀mẹ́ tó máa jẹ. Ẹ máa kọjọ, bàbá Tinubu, àtẹ̀yìn àtàwọn ẹ̀mẹ̀wá yín, ẹ̀mẹ́ tó máa jẹ́ o. Ẹ máa kójọ níjọ́ tẹ bá jáde láyé. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Aṣọ ọ̀pá 6 ló máa fi wé yín tó máa jù yín sínú kòtò. Àbáṣà ṣe yìí tó jù yẹn náà lọ. Ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí máa máwọn tó bá fẹ́ pa, kẹ́ máa pa wọ́n, kẹ́ máa rán ayé assassin. Ẹ láwọn wọ́n ti hijack nationwide protest. Báwo lẹ ṣe mọ̀ pé wọ́n hijack ẹ̀? Ẹ láwọn tó organize ẹ̀, wọ́n wà faceless. Ẹ mọ organizers, but ẹ mọ hoodlums tó hijack ẹ̀. Ẹ ṣe pa àwọn hoodlums yẹn. You can still call the hoodlums. Who are you working for? Let's talk to you or your leaders. Ẹ fẹ́ pè kankan, but ẹ fẹ́ máa threatening. Èmi mọ̀ pé máa pààyàn, kì í ṣe nílẹ̀ tí ń ṣe. Bàbá Tinubu, EndSARS, ẹ lọ́wọ́ ń bẹ̀. Governor Sanwó-Olú, Sanwó-Ogbó, Sanwó-Olú, ìwọ náà lọ́wọ́ ń bẹ̀. Ọlọ́run fi ẹ̀san gbogbo yín pamọ́ nítorí èèyàn lánàá tó tọ̀rọ̀ ní ká má sọ òun. Tá bá máa kú síbẹ̀, á kú síbẹ̀, àdẹ̀ wá ní kú síbẹ̀, torí pé olóòótọ́ kò ní kú sípò ìkà. Ìkà ní gbogbo yín, ẹ̀yin pressmen, fourth estate of the realm. Maybe ọmọ ẹni tó gbé èlé yín lẹ́yìn ẹ̀ ń ṣe fourth estate. You are the less less estate of decadence. First estate of decadence, last estate of goodwill. Ọlọ́run òde ẹ̀ẹ́dẹ̀ sótọ̀rọ̀ torí gbogbo yín TVC, òtítọ́ irọ́ lójú. Ọ̀nkú yọrí ní ìmọ̀ tó gbọ́n kú lẹ lórí o. Ìka ènìyàn ní yín. Ẹ̀ ń support Tinubu, ẹ̀ kọ́ fún láyè. Ẹ gbàgbé pé Tinubu fún ara ẹ̀ ló gbé Buhari wá for 8 years. Gbogbo ohun tí Buhari ṣe, kò sí kankan níbẹ̀ tó bad. Tó bá tiẹ̀ bad, kò sọ̀rọ̀ síta, kò gbégbá protest nígbà Buhari, ṣùgbọ́n gbégbá protest nígbà Ebele Goodluck. Ṣé ìjọba Ebele rí báyìí? Ṣáwọn èèyàn jáde kan níbi ń pa wọn? Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Ẹ̀yin apànìyàn, ẹ fẹ́ kán mú dàkọjá lórí yín. Irọ́ lẹ pa, irọ́ lẹ pa o. Gbogbo ń tẹ bá mọ̀ ṣe ní dáadáa kẹ̀ṣẹ́, torí kẹlẹ̀ ráyè gba dáadáa yẹn. Ẹ ní gbé àlùbọ́sà kẹfì kó ẹ̀fọ́. Kò sí bẹ́ẹ̀ ṣe lè pariwo tó, wọ́n máa ṣe protest yẹn. Wọ́n dẹ̀ mọ̀ pé ẹ máa jáde, ẹ máa rán àwọn DSS, ẹ máa rán àwọn pólísì yín. Ẹ̀yin fún ara yín gan lẹ́kọ́ hoodlums. MC Olúọmọ yín, àwọn kókó sáré ayé, ta ló groom wọn up? Bàbá Tinubu, kì í ṣe ilẹ̀ groom wọn up. Àwọn ayé assassin lóríṣiríṣi, ẹ àwọn apànìyàn tẹ kó sí títì, ta ló groom wọn? Ta ló sọ wọ́n di instant billionaires and millionaires? Ẹ wá ń sọ sí pé àwọn hoodlums hijack ẹ. Wọ́n hijack ẹ, wọ́n hijack ẹ, torí pé the only answer tẹmọ̀ náà nìyẹn, violence. Ẹ̀yin náà dẹ̀ ti gbọ́, ó wà nínú Matthew 11, chapter 11 verse 12. Since the time of John the Baptist, the heavens suffered violence, and the violent taketh it by force. Àìmọye lẹ́tà sí tí bàbá Ọbásanjọ́ kọ sí gbogbo yín, èwo lẹ dáhùn? Àwọn náà wọ́n ṣe tí wọ́n o, wọ́n ti bàlú jẹ́.
Ìlú ẹ̀mọ̀dá ọ̀bá bàlújẹ́, wọ́n ṣe bí ẹlẹ́dẹ̀. Gbogbo yín lè máa jẹ́ṣẹ́ ọwọ́ yín, ìkà ní gbogbo yín. Jackson dancing dancing governor, mo mọ̀ pé ó ní Ìgbò ni màmá ẹ, torí pé màmá ẹ jẹ́ Ìgbò. Ó gbé Ọ̀ṣun festival, ó gbé lọ́mọ, ó gbé léṣíbu tútù lọ́wọ́ ẹ. Bàbá ẹ dẹ̀ jẹ́ Yorùbá. Sọrí pé ọmọ ó ti di ọmọ àlè tó gbé ogún bàbá ẹ àbáláyé tó ti wà láyé for more than probably 1,000 years. Ó wá gbé lọ́mọ ṣíbu tútù lọ́wọ́ torí pé ìyá ẹ jẹ́ Ìgbò. Ọmọ àlè ni ẹ, ó kì í ṣe ọmọ kọ́ Yorùbá. Adeleke ní orúkọ bàbá ẹ̀ ń jẹ́ o, ṣùgbọ́n báwo ni ṣe máa bẹ́ẹ̀ wí? Ṣé bó òwú tí bàbá gbọ̀n sílẹ̀ nìwọ náà mú? Ìwọ náà ti gbé Ngozi dání. Ẹ kò ṣe nǹkan kan. Gbogbo àwa ta ní ìbònú family wa, ta bá gbé ohun ní bàbá ilẹ̀ bàbá wa lé ìbò lọ́wọ́ tí wàá bá wa. Tiẹ̀ ti bá ẹ o, Jackson Adeleke. Ń tó ṣe ẹni tó gbé fún, tó gbé Ọ̀ṣun festival lé lọ́wọ́, ó jẹ́ lọ́gbàá kí àwọn alálẹ̀ kan má bẹ̀rẹ̀ sí nínú ẹ ní ẹgbàá. Wọ́n á nù ẹ lẹ́gba, wàá lose £200 láláì ṣe exercise. Wọ́n á nù ẹ ní ẹgbàá. Àwọn alálẹ̀ tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ, ò ní ní peace, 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 the peace that disturbs the ungodly, òun ló máa bẹ̀rẹ̀ sí ní rí. Àtọ́jọ́ òun ló ti máa jẹ gba wá. Mákindé Ṣèyí Mákindé Ṣèyí Mákindé Ṣèyí Mákindé, lọ tọwọ́ ọmọ ẹ bá ṣọ, lọ tọwọ́ ọmọ ẹ bá ṣọ. Orí àpèrè tó wà yẹn, ọdún 8 péré ni, ojú 8 péré ló lè ṣe ń bẹ̀. Tó bá ṣe tán, o lè tún pa, o lè gba senate lọ, nítorí tẹ bá ti jí owó state, ẹ tún padà sí assembly. Gbogbo yín ẹ máa da tọwọ́ yín lẹ́gbẹ̀ẹ́ yín náà ni, kò síbi tẹ́ ń kó lọ. Ìwọ ń sọ fún Supreme Court in Nigeria, even though àwọn yẹn náà oníkòmọkòtọ́ ni wọ́n, wọ́n gbé Malami síbẹ̀. Gbogbo àràkàrà tó mú wọn lọ ń dá, wọ́n ń ta justice. Ẹ̀yin rò pé wọ́n ń ta justice, but ẹ̀ ń rà á. So Ṣèyí Mákindé, kò jẹ́ kí orí ẹ̀ pé as governor. Owó local government tó ní kó kó fún ọ, tó lóòní kó fún ọ, máa tẹ́ sí ni. Sọ̀rọ̀ pé àwọn aráàlú ti ń sọ pé kó wábì kan gbà ẹ́. Olúbàdàn of Ìbàdàn fẹ́ jẹ, òun gbé Sultan of Sokoto, òun gbé lórí Olúbàdàn ní ilẹ̀ Yorùbá. Ọmọ àlè nìwọ náà. Wọ́n ti ní kó lọ yẹ̀ ẹ́ wò ó. Dàbí àtọ̀ Fúlàní wà nù gbèsè ilé ayé ẹ̀, ó wà nù DNA. Ẹ̀yin ọmọ àlè Yorùbá yìí, ẹ̀yin adójútì ni gbogbo yẹn tẹ́ ń ṣe mọ́kùmọ́kùn. Wọ́n ti ṣépè fún yín, èpè tí ràn yín, tí èbè ò bá ràn yín. Orí ilẹ̀ bàbá yín tó ń ṣàn fún wàrà àti oyin, ẹ̀ ń gba àwọn àjòjì láyè kọ́ máa wá gbà lọ́wọ́ yín with your collusion, with your conspiracy. Ọmọ àlè ni yín. Tó máa fẹ́ gbà lọ́wọ́ yín kàn gbà á. Tó bá tó yín ti ẹ di slaves, ẹ tí ẹ ní di third class citizen, slaves lórí ilẹ̀ bàbá ńlá bá yín. Ẹ wá kábàámọ̀. Àbámọ̀ lẹ fẹ́ kọ́ o, torí tí ò bá sí pé ẹ fẹ́ kó àbámọ̀, Fúlàní ń fi kíní, ó ń fi màálùú jẹ oko àwọn àgbẹ̀, ẹ rí nǹkan kan ṣe sí. Ó ń pa ìyàwó àgbẹ̀, ẹ rí nǹkan kan ṣe sí. Ó ń jí àwọn ọmọ Yorùbá gbé, ó ń gba millions upon millions as ransom, ẹ rí nǹkan kan ṣe sí. Àwọn èèyàn wá láwọn fẹ́ jáde, àwọn fẹ́ protest, àwọn fẹ́ ké sí yín lọ́rùn. Ẹ̀rù wá ń bà yín. Kí ló ń bà yín lẹ́rù? Ṣe bẹ́ẹ̀ níbọn? Ẹ dẹ̀ allow Boko Haram. Boko Haram ti pa 29,000. Bí ẹ tán bá jáde nísìnyí, bí ẹ tún pa another 10. Boko Haram a máa fi yín rẹ́ni pé kí lẹ̀ ń bọ́ dára yín fún ẹ jẹ́ a máa bá yín pa wọ́n díẹ̀díẹ̀. Ẹ̀yẹn lórí ikú gbé, ẹ̀yẹn ní bí ìkà, alábòsí, aláìmọ̀ kò mọ̀ kò tọ́, akúmátò kú, àfọ̀rún má fi wẹ́lọ̀. Gbogbo yín ìkà ni yín. Ó dẹ̀ bẹ̀rẹ̀ lórí bàbá Ọbásanjọ́ gan. Òun ń pariwo kán lọ dá ìyàwó Olúrẹ̀mí sọ pé kán lọ dá farm. Ṣé ọkọ ò mọ̀ wípé ní farm ọ̀hún sí èèyàn ní farm mọ́ nítorí nǹkan tí Fúlàní ń ṣe tó pa wọ́n?
Ìgbà wo ló bọ́ ọkọ ẹ̀ sọ̀rọ̀ pé kó kó enough security men and apparatus sí inú farm fáwọn bàbá wa so that Fúlàní ò ní máa pa wọ́n tuẹ̀tuẹ̀ bí ẹdìẹ? Òun á sọ pé kán farm alákọ̀ọ́rí ẹ̀ mórí ẹ̀ tó ń farm. Is that your preoccupation? Àwọn tá ló ń fi skit ranù jọ lójú pò ń farm. Ìwọ mọ̀ ń pa farming, ó mọ̀ ń pa farming ló ti máa farm kó tó di senator àbí kó tó di ìyàwó president. Ẹ̀yin wèrè dédé, ẹ gbádùn. Ìwọ fún ààrẹ ọmọ 13 nìyẹn ẹbí rẹ̀ ní ikú ṣe bí àlà. Mélòó nù wọn nìyà ń jẹ bí òyà ṣe ń jẹ àwọn ọmọ Yorùbá? Ó ti fi owó Lagos State tí wà tọkọ ẹ tẹ̀rí jí, tẹ̀rí kó, tẹ̀rí mì, ó ti fi bọ́ wọn. Ṣùgbọ́n kọ́ ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá kọ́ máa sunkún ebi. Ẹ̀yin tẹ́ fẹ́ bí pààyàn, at the end of the day bí máa pààyàn, ẹ rí oúnjẹ ẹ̀ nílé jẹ, nítorí ní tẹ́ bá ṣe fún àwọn ọmọ ọlọ́mọ, òun ló máa ṣẹlẹ̀ sí yín, ló máa ṣẹlẹ̀ sáwọn ọmọ yín. Ẹ̀san ló ń pè karma, the law of karma nìyẹn. Ọlọ́run dẹ̀kẹ̀dẹ̀ ọlọ́wọ́ gbọgbọrọ, kò sí bẹ́ẹ̀ ṣe lè fi ẹ̀jẹ̀ mẹ̀kúnnù tó ayọ̀ wọn, ayọ̀ yìí tó máa yọnu wọn. Ẹ máa ṣe lọ o, ẹ máa ṣe bọ̀. Gbogbo ohun tẹ́ ń ṣe, òun ló wà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tí ó ti fídíò ẹ̀ gbogbo ẹ̀ yìí tẹ́ ẹ̀ tẹ́ tí ń ṣe tẹ́ ń rò, Ọlọ́run ti rí, Ọlọ́run ti rí o, Ọlọ́run ti rí yín o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ọ̀rọ̀ mi ò pọ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣe, ẹ lọ ṣe nationwide protest. It is your inalienable right, but it's also the responsibility of the government come provide any security, come make sure pé àwọn kankan ò tiẹ̀ wọn ò dààmú yín. A mọ̀ pé it might go haywire, but at the same time, responsibility government ni. Kò yẹ kán sọ pé kẹ́ má ṣe. Ó yẹ kán máa tẹnumọ́ pé it must be peaceful, káwọn kan wá fún yín ní ọlọ́pàá àti army kan support yín so that at the end of the day kò ní sí wàhálà. But pé kẹ́kẹ́ má ṣe, irọ́ lọ́pa, ẹ̀rù ń bà wọ́n ni. And the wicked is always afraid. Kò tó wà ń bẹ̀ ni ó bẹ̀rẹ̀ lórí bàbá Tinubu mọ́ governor ni, mọ́ politicians ni. Àwa wí tán, àwọn amukumẹ́kọ House of Representatives wọn láwọn àwọn fi 50% yìí salary àwọn sílẹ̀. Ẹ ṣe gé benefit 25 million tẹ́ ń gbọ́ every month, kẹ gé 70% kó ń bẹ̀, kẹ sọ di 5 million instead of 25 million, torí tẹ̀yìn kankan ní bá ń gba 5 million fún whatever benefit, ó lè ní 5 million. How many Nigerian workers with PhDs or masters not gba 5 million in a whole year? In a whole year, ẹ̀yin wá ń gba 25 million fún benefit on a monthly basis. Ṣe rí pé apààyàn ní, ajẹkẹ́ni má yò ní. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní both House of Assembly and Senate, kí lè wọ́n bá ń dún wí sí? Ó ti rí yín tó ló lè ní yín. Kí wọ́n ṣe APC nìkan, àtẹ̀yin tẹ́ wà ní PDP náà, kí lè fi better? Ṣé bí bẹ́ẹ̀ ṣe ń cross carpet up and down yẹn, tí APC ò bá pè yín ní àyè, tó bá di the following year, bọ́ sí PDP. Ó lè ní gbogbo yín. Ọlọ́run dẹ̀ mọ nọ́mbà lẹ́yìn. Àwa lè má mọ̀ yín, àwa lè má lè ṣe nǹkan kan fún yín, bọ̀tí ọwọ́ gbọgbọrọ Ọlọ́run, ọ̀pá ń bẹ ní ọwọ́ Ọlọ́run tó máa fi fọ́ gbogbo orí gbogbo yín. Òkúta ń bẹ lọ́wọ́ Ọlọ́run, torí tẹ bá ní kò sí, ẹ lọ ka Joshua chapter 10 verses 10 and 11. Ọlọ́run fún ara ẹ̀, nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì tó ń bá àwọn Amorites jà, tí Ọlọ́run fún ara ẹ̀ rí pé ọwọ́ àwọn ọmọ Ísírẹ́lì ò ká àwọn Amorites, Ọlọ́run láti Beth Aaron, mi mọ̀ bí tí Beth Aaron wà ní Israel o, mo ti lọ sí Israel o, but mi look for Beth Aaron. Ọlọ́run sọ pé òun sọ òkò láti Beth Aaron lórí àwọn ọmọ Amorite títí dé Azeka. Ẹ lọ kà nínú Joshua chapter 10 verse 11. Olúrẹ̀mí, Olúrẹ̀mí lẹ́kún, kà á sọ́kọ ẹ létí bí Ọlọ́run ṣe fi òkò, bó ṣe fi fọ́ àwọn Amorite lórí. So gbogbo agbára tí ẹ rò pé ẹ ní lórí àwọn ọmọ mẹ̀kúnnù, tí Ọlọ́run bá fẹ́ gbèjà mẹ̀kúnnù, Ọlọ́run fún ara ẹ̀ ló máa sọ kò bànújẹ́ lé yín lórí. Ẹ lọ kà ó, èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, inú Bíbélì ni mo ti kà. Àwọn tí Ọlọ́run wá pa pẹ̀lú òkò láti ọ̀run, ó ju yìí tí àwọn ọmọ Àwọn ọmọ Israẹli fún ara wọn pa lọ. Ó mì ní pé tẹ́ bá tiẹ̀ lẹ́ máa pa àwọn ọmọ aláìní yìí, tọ́lọ̀ máa panu yín ló pọ̀ jù. Ọlọ́run á sọ òkò bànújẹ́, òkò ọ̀fọ̀, á bẹ̀rẹ̀ sí ní sọ sínú ilé ìtẹ̀yìn náà, torí ìkà nìyí. Ẹni tó bá ní kéèyàn má jẹ, kó má mu, ó ti pààyàn, torí starvation is a disease. Ẹ ti sọ Nigerians, not ọmọ Yorùbá nìkan, Nigerians wọ́n ti ń commit suicide, but kò tiẹ̀ wá tún àrọ̀gbọ́ fáwọn ọmọ Yorùbá. Wọ́n ń ta ọmọ, wọ́n ń join cultists, wọ́n lọ fi ọmọ ṣòwò, wọ́n ń fọkọ ṣòwò, wọ́n ń fàyà ṣòwò. Níjọ́ wo la bá Yorùbá dìdàkudà? Níjọ́ wo la fẹ́ bọ́nu gbogbo yọkùnyánrin rádaràdà tẹ kó wa sí? Ẹlẹ́njẹ́ olórí, olórí kí lẹ jẹ́? Yorùbá Council of Elders, olórí kí lẹ jẹ́? Olórí kẹ máa gbowó lórí wa, kẹ máa purọ́, ẹ kò sóòótọ́ kankan lẹ́nu yín. Ẹ ń jà fún restructuring, ẹ ń jà fún regional. Igbákejì Tinubu, Miyetti Allah, kí ló porúkọ rẹ̀? Ó ní "Restructuring my foot." Ó ní "To hell with restructuring." In other words, wọn bí bàbá ńlá kankan nú yín re tó máa rí restructuring yẹn gbà. N tó sọ fún yín nìyẹn. Ẹ dẹ̀ ṣe ń pariwo, ẹ̀ ń gbé, ẹ̀ ń ṣàrúgẹ́ restructuring. Wọ́n ti di yín létí, Àṣàkẹ́ ti já yín létí lọ. Èèyàn ń sọ fún yín pé òun ò ní fún yín ní restructuring, òun ò ní gbà kẹgbà restructuring, and regional kò ní ṣẹlẹ̀ because bàbá Awólọ́wọ̀ ti ṣe gbogbo ẹ̀ náà. Lọ́básanjọ́ ló dànù bí omi, ló dànù bí June 12. Restructuring ní òṣìwò lè máa ń pariwo pẹ̀lẹ́ ìfẹ́. A ní a fẹ́ lọ Yorùbá nation. Tí ẹ bá jẹ́ kí olúkálùkù lọ lásìkò yìí, Ọlọ́run á máa mú ẹ̀yin gan, á máa mú yín pa one by one, one by one. Tí ẹ bá jẹ́ ká lọ, tẹ kọ̀ tẹ́lẹ̀ ẹ fẹ́ di the wall of Jericho, Olúwa máa wó yín bolẹ̀ ni. Ẹ lọ wo bọ́lọ́run ṣe wó Jericho wúlẹ̀. Tẹ bá láwọn ọmọ Yorùbá ò ní lọ, èmi ò mọ̀ ń pa àwọn ọmọ yòókù tó máa fẹ́ lọ, fine, but èmi ń canvass pé Yorùbá nation yẹn ó máa ṣẹlẹ̀. Ìtàkùn ni mo máa ń repeat ẹ̀, ìtàkùn tó ní kéde má wòdù lọ̀rọ̀ yín, tòun tẹ̀rín ló máa lọ. A máa wọ́ yín turuturu ni lọ́nà tẹ́ bá fẹ́ jábọ́, kẹ́ jábọ́, kẹ́ já dànù, kẹ́ já sọnù, torí ìka ènìyàn ni. Ẹ̀yin press, alábòsí ni yín. TVC ní, Channel ní, Arise ní, ẹ máa tó funfun jáde, ẹ máa fi pupa sínú. Ìka ènìyàn ní gbogbo yín. Ṣé bí ń pẹ́ ẹ̀yin ń gbowó yín pàṣẹpàṣẹ, ẹ̀ ń gbowó, but ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀. Mélòó lẹ report ń bẹ̀ as it should be reported? Mélòó lẹ report? Torí pé ẹ fẹ́ lose ibi iṣẹ́ yín. Yìí tí ṣe wọn Ọ̀kínbalóyè tó ń sọ, ó ti pọ̀jù fún yín gan, torí ó ń sọ̀rọ̀ sí yín, but ọ̀rọ̀ kò bá kùn gbé tó ń sọ sí yín, ó ń ta yín lára. Ẹ tí rí nǹkan kan ṣe bí ìtọ́mọ aráyé ń sọ nìyẹn. Yìí tọ́lọ̀ máa sọ sínú ayé yín tó máa perish a lot of you, ó ń bọ̀. Ẹ̀yin ìka ènìyàn yìí. Bàbá Tinubu o, ẹ jẹ́ kí gbogbo àwọn èèyàn máa purọ́ tàn yín jẹ. Tó máa ń tàn ẹ́, kó má ṣe tanra rẹ. Dẹmọlẹ́wà, ẹ fẹ́ kàn demonstrate àbí? Ṣùgbọ́n yìí demonstrate fún Èbélé, ẹ demonstrate gba NADECO àbí? Ṣùgbọ́n ẹ fẹ́ wọ́n ti ní apànìyàn kò kí ń fẹ́ kán máa mú ìdà kọjá lórí wọn. Bàbá Tinubu, tẹ́ ẹ̀ bá ń ṣe apànìyàn, ẹ jẹ́ kán ṣe protest wọn. After all, you have more than 1,000 army tó máa protect yín. Ẹ̀yin ẹ má worry, ṣé bí ẹlẹ́ni tó ń protect yín? Sójà 6, ọlọ́pàá 8 ó ń protect Ṣeun. Sójà 12, 15 ó ń protect Ṣadé. 100 sójà ó ń protect ìyàwó yín. So kí lẹ bá fẹ́ worry fún? Ẹ̀yin má worry. Ẹ jẹ́ káwọn security yín kán bẹ̀rẹ̀ sí ní pa àwọn ọmọ Yorùbá. Ṣé bí òun tẹ́ fẹ́ nìyẹn? Ẹ fẹ́ silence wa torí pé àlẹ́ jẹ́ lọ́rùn, a gbọ́dọ̀ sọ̀rọ̀. Ẹni tó bá sọ̀rọ̀ against yín, pípa nìkan mú pa. Ẹ wá ń purọ́ pé ní democracy and demonstrate craziness and madness and insanity and decadence. Ẹ fẹ́ kí anybody complain, wọ́n ṣàmà gba gbogbo nǹkan tẹ́ ń fún wa, ẹ̀ ń fọwọ́ sí gbàsgbòs, ẹ fi ń gbá wa sọ́tún sósì. Ẹ dẹ̀ fẹ́ ká sọ̀rọ̀, ká ṣáà gbà, torí pé ọmọ aláìlènìyàn ni wá.
Àwọn bàbá wo ń ṣe governor, kò kí ń ṣe governor, kò kí ń ṣe politician, kò dẹ̀ lówó lọ́wọ́, kò nílé lórí. Ẹ̀yin lẹ ní gbogbo ẹ̀. Ẹ máa ṣe lọ, ẹ máa ṣe lọ o. Àtẹ̀yìn governor tilẹ̀ Yorùbá tẹ́ ń jóyè ọmọ àlè, tó ń fi ọwọ́ òdì tẹ́ ń gbé gbogbo nǹkan ìní bàbá wa, tẹ́ ń gbé fún, bẹ́ẹ̀ ṣe ń gbé fún Fúlàní lẹ́ ń gbé fún Ìgbò. Olúwo of Ìwó ìyẹn kọ́ Fúlàní wá, ó ní kó máa bọ̀. Àfọ̀njá tún máa ṣẹlẹ̀ tí ò bá tẹ́ ẹ̀ bá gbọ́, ẹ lọ gbọ́ sí dáadáa. Àfọ̀njá máa ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ bá ṣe something, torí ọmọ àlè yẹn náà, ọmọ àlè Yorùbá tó ń gbé adé ọba lé lórí, respectable crown, tó lákìsà lòún fẹ́ máa wé sí agbárí. Ó sọ̀rọ̀ ẹ̀ di emir of Ìwó. Ẹ̀yin ará Ìwó, I pity you. Ó ti ṣàṣejẹ fún yín, gbogbo orí gbogbo yín ó ti crash. Ẹni tẹ́ gbé adé lé lórí, all of a sudden tó wá lóhùn òfàdé mọ́, àkísà ọ̀pá mẹ́fà lòún fẹ́ máa wé mọ́ agbárí. Ṣẹ́rí pé ó ti dọ̀tí yín? Gbogbo ẹ̀yin afọbajẹ tó ń fún ní 15 million, 10 million, 10 million yẹn lè máa ná tẹ́ máa fi kú. Wọ́n tún lè fẹ́ gbé Olúbàdàn, ọmọ Sultan, ẹ fẹ́ gbé ọba Ìbàdàn lé lọ́wọ́. Tí yín ti bá yín, tó bá ti wọlé, kẹmọ̀ pé wọ́n ti gba Ìbàdàn lọ́wọ́ yín. Bí Álímì ṣe gba Ìlọrin lọ́wọ́ Àfọ̀njá, bẹ́ẹ̀ náà máa tún gba Ìlọrin. Wọ́n á pa dọ́ǹbì sílì sí yín lára. Ṣẹ́ni ẹ fẹ́ ká sọ̀rọ̀ ẹ Fúlàní á máa ṣe ní tó bá fẹ́, torí pé ọmọ àlè yẹn ẹ̀ ní guts, ẹ̀ ní balls. Fúlàní ń dára kára tó wù wọ́n ń gbé AK-47 pẹ̀lú gbogbo òwe tálákà, kò sí kankan nínú tó lè ṣàyà gbangba kó jáde. Ìgbòho jáde, ẹni kó gbọ́nu ẹ̀ dákẹ́. Kí lẹ wá tó ń pè tẹ́ ń bẹ̀ sí? Ẹ jáde, tẹ́ bá ní guts, ẹ lọ fèsì Fúlàní fún ara yín. Wọn ò tí bẹ̀rẹ̀ sí ní gbá àwọn ọmọ yín, wọn ò tí rape ìyàwó yín. Ẹ ní sùúrù. Tán bá rape mẹ̀kúnnù tán, wọ́n ní tí tálíkà ò bá rí nǹkan kan jẹ, tó bá yá, olówó ló máa jẹ. Ẹ̀yin náà máa gbé jáde tó bá yá. Kékeré rẹ̀ rí lọ́wọ́ Fúlàní, wọ́n á gbé yín síta, wọ́n máa dúnbù yín bẹ́ẹ̀ tó ń dúnbù adìyẹ ni. Ẹ̀yin ìka ènìyàn yìí, ìka ni yín. Ẹ̀yin olówó Yorùbá, ìka ni yín, alábòsí ni yín, eléte ni yín. Àfi dúdú pamọ́ kẹ́ máa sọ funfun jáde ní yín. Ìka ènìyàn ni yín, amúnidánilọ́wọ́ jẹ ni yín, ajẹkẹ́ni má yọ ni yín, alágàbàgebè ni yín. Gbogbo yín dẹ̀ lọ́lọ́run ti rí. Ọlọ́run mọ nọ́mbà gbogbo yín. Ọlọ́run ó mọ nọ́mbà every one of you. Gbogbo ń tẹ́ bá fẹ́ kẹ́ máa ṣe, ẹ máa tẹ̀sí ni o. Ẹ lọ kọ sílẹ̀. Èmi tí mo sọ bẹ́ẹ̀ rè. Ọlọ́run kan sọ nínú ìwé mímọ́, ó ní the habitation of the ungodly, of the wicked, it shall become desolate. Gbogbo ń tẹ́ fi ṣe ilé ọlá, ilé ògo, ó bá ń wó palẹ̀, ó máa wó palẹ̀ bíi ògiri Jẹ́ríkò ni. Ẹ̀yin ìka ènìyàn yìí, kẹ́ni má ní ní yín. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ jáde. Mi encourage yín kẹ́ gbébọn, ẹ má gbébọn, ẹ má gbàdà, ẹ lọ. Àwọn ọmọ ogun ọ̀run á sìn yín lọ. Tọ́ má dẹ̀ náwó pé àwọn fẹ́ pa yín, táwọn náà bá délé, wọn lọ bá kúnlé. Ẹ lọ, ẹ má, èmi ò sọ pé kẹ́ má, it's your right o. Protest is your right. Tọ́ bá fẹ́ bá èèyàn sọ̀rọ̀, tẹ́ ẹ̀ bá rẹ́ni, tọ́ bá rẹ́ni bá sọ̀rọ̀, kọ́ pé Sowore. Èmi kọ́ ni Sowore ti ń ṣe protest. Ẹ pé Sowore, ọwọ́ Ọmọyẹlé Sowore. Ẹ wá wí tán, ẹlẹ́ẹ̀rí organizer, so they are faceless. Ẹ bẹ́ẹ̀ bá rí organizer, ẹ dúró kẹrẹ àwọn tó máa protest, kẹ pé kan méjì nu wọn, kẹ interview wọn. Are you afraid to interview them? Mo mọ̀ pé máa kó àwọn MC Olúọmọ jáde, àwọn Koko Zaria, àwọn assassins yín àti yín á bá yín. Àgbàtọ́rò fọ́ọ̀kà ní gbogbo yín, ó ti dájú àwọn ọmọ yín máa jẹ́ ń bẹ̀. Àgbàtọ́rò fọ́ọ̀kà òun ní gbogbo yín, ó ti dájú. I am certain, I am certain that the law of karma will come around to your children, to your household. So gbogbo bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ṣe ọmọ mẹ̀kúnnù, ẹ go ahead, kẹ́ máa ṣe wọ́n, ẹ máa ṣe wọ́n báṣubàṣu, kẹ́ máa sọ pé wọn ò lẹ́jẹ̀ lọ́rùn, wọn ń ṣọmọ olówó, wọn ń ṣọmọ lọ́lá, ta ni bàbá wọn, wọn ń ṣọmọ governor. But máa sọ fún yín pé ọmọ Ọlọ́run ni wọn. Ẹ̀jẹ̀ wọn máa kélé yín lórí táàárọ̀, tọ̀sán, tòru. Ọlọ́run á dẹ̀ máa gbọ́.
Àwọn áńgẹ́lì wọn wà lẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run tó ń rojọ́ yín. Ṣe gbọ́ pé Kéènì ń rojọ́ Ébẹ̀lì ọmọ ìyá ẹ̀ for justice, for vengeance? Bí àwọn ẹ̀jẹ̀ àwọn ọmọ aláìní tẹ̀ ń pa bó ṣe máa ké, ṣe máa ké lé yín lórí nìyẹn. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá, ojúlówó ọmọ Yorùbá, ẹ jáde ní wọ́rọ́wọ́ ní August 1st yín. Ẹ má gbébọn, ẹ jáde. Àwa iná tàbá ráyè, à á pe àwọn CNN, àwọn international organizations kan wá wo bọ́n ṣe fẹ́, bí Nàìjíríà ṣe fẹ́ conduct ẹ̀, bọ́n ṣe fẹ́ fìbọn pa yín. Adésínà, Akínwùmí Adésínà, o ti gbé genetically modified seed wá bá wa, o tún fẹ́ lọ sí Burkina Faso, o máa tẹ́ ni. A máa pe Burkina Faso kán má jẹ́ kó wọlé. Ọ̀daràn ni ẹ́, ìka ènìyàn ni ẹ́, miseducated idiot, that's who you are. Pẹ̀lú gbogbo òwe tó kà, kì í ṣe kó máa fi ìwé tí wọ́n kà kó máa lọ fi ṣe research wá, kó máa sọ fún wọn tó da, ohun tí ò da, ohun tí ò da yẹn ló ń gbèsè lẹ́yìn. Ìkà ni ẹ́ o, Akínwùmí. Òun ṣàkínwùmí, ikú wùn ẹ́ ni, ikú wùn ẹ́ ni. Ikú tó fẹ́ fi pa àwọn ọmọ Yorùbá, àwọn àgbẹ̀ wa, á padà sí ẹ lórí. Ó ṣínà, ó fẹ́ dínà fún wa ni o. Ọlọ́run dẹ̀ máa dínà mọ́ ẹni. Akínwùmí Adésínà, Assistant dirty brother, detrimental brother, destructive brother. Àwa wí tán ló jẹ́ president ADB. That is an association of destructive bastard. ADB, you are the president of Association of Destructive Bastards. Ó fẹ́ pa wá torí pé wọ́n kàwé, ìwé tiẹ̀ wọ́n ní kò fi ba nǹkan jẹ́ nìyẹn. Talent tiẹ̀ nìyẹn o. Òun fi talent tiẹ̀, ó fẹ́ fi balẹ̀ ayé jẹ́, ó fẹ́ fi pa àwọn farmers wa. Òun gbé seed tí ò dá, seed tí pé wọ́n ti kọ̀ ní Zimbabwe, ó ti balẹ̀ wọn jẹ́, òun ló fẹ́ gbé wá bá wa nítorí pé wọ́n fẹ́ fún wọn ní 100 billion, owó tó máa fi wo kú, tó máa fi wo àrùn. Gbà á o, kó yá gbà dáadáa, ò ní dúró jẹ́, ò ní dúró jẹ́. Ṣàwọn ohun tó ṣẹlẹ̀ sí Ṣàgàrí, máa gbàdúrà kó má ṣẹlẹ̀ sí. Ohun tó ṣẹlẹ̀ sí Wigwe, gbàdúrà kó má ṣẹlẹ̀ sí, torí gbogbo wa àmọ̀nà tó máa fi kú bọ̀tọ̀. Ọlọ́run ọba tó dá gbogbo wa, ó mọ ikú tó máa pa kọ̀ọ̀kan nù wa. So máa ṣe nǹkan tó bá fẹ́. Ikú wùn mí, ikú ṣínà, ó kì í ṣe adé, ó gbé adé sórí mọ́, ikú ló gbé sórí, ó ti wẹ̀wù ẹ̀jẹ̀. Ìka ènìyàn ni ẹ́. Ẹni ọmọ Yorùbá ògidì, mo tún repeat ẹ o. Samoa Agreement, olórí burúkú kan ti sign fún wa ní Europe pé kó máa gbé lesbianism àti gayism wá sí Nàìjíríà. Homosexuality ti wọlé. Àwọn olórí burúkú kan dẹ̀ ti wà ní North tó ń pera wọn ní Fúlàní, tẹ́ pé wọ́n ń practice ẹ̀. Ọlọ́run kò tí ì fún mi láyè ni màá dárúkọ wọn àtàwọn tó ń jọ ń ṣorí burúkú. Wọ́n fẹ́ sọlẹ̀ ilẹ̀ Nàìjíríà, wọ́n fẹ́ sọ di Sodom and Gomorrah, tọ́lọ̀ máa fìbínú parẹ́. Nǹkan fẹ́ nìyẹn. Ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo fún bàbá Ọbásanjọ́, bàbá Tinubu. Samoa Agreement tó bá wọlé, tó bá enforce ẹ̀, n tó máa wọlé tó wọ́n, ó máa ju news lọ. Ẹ bẹ̀rẹ̀ sí òní, mo tún sọ yẹn, mo tún padà sọ, Samoa Agreement has been signed by 34 countries, African countries already. Ó dàdà bí ẹni pé ẹni tó sign fáwa bí àwọn Fúlàní ní diplomat wọn ló ti sign ní Europe. Kò consult àwọn senator yẹn o, ẹgbẹ́ àwọn tó tọ́jọ́ ń purọ́ tọra wọn jẹ́ o, kò consult house o. Bí ẹsẹ̀ ní bàbá Tinubu mọ̀ sí òun tiẹ̀ ti gbé bàbá Tinubu lọ, ó ti rẹ̀ ẹ́ bọ̀ tó ti tọwọ́ bọ̀. Ó ní Nàìjíríà agree láti gba ọkùnrin àtọkùnrin kan máa bára wọn ṣe, obìnrin àtobìnrin kan máa bára wọn ṣe, kìíní kan gender equality gender. Ṣé bọ́lọ́hún ṣe pé nìyẹn? Ṣé Adam and Steve lọ́lọ́hún dá àbí Adam and Eve? Ẹ́ ìyẹn ní kò mọ kò tán. Èyí tépè ń jà lórí yín, tẹ̀fẹ́ sọlé ayé di àwa lọ, torí pé Ọlọ́run fún yín, ó gbà yín láàyè, ó gbàgbára díẹ̀ lẹ́yìn lọ́wọ́, díẹ̀ ló gbé lẹ́yìn lọ́wọ́. Ẹ fẹ́ di Hitler kalẹ̀, ẹ fẹ́ máa pa wáṣá. Ẹ̀yin náà rí ẹ̀rí jàǹgbàdì Ọlọ́run. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́ni o. Ìyẹn ni mo tún ní kẹgbẹ́ mo gbéra bá yín o.
Ẹ jáde ní wọ́rọ́wọ́rọ́, ìrọ̀sẹ̀rọ̀sẹ̀, ẹ má kóbọn, ẹ má kàdà, ẹ jáde kẹ múra yín lọ́wọ́ dání. Bí anthem lè bá fẹ́ kọ ni, bórin lè fẹ́ kọ ni, ẹ ṣáà jáde bẹ́ẹ̀ ṣe fẹ́ jáde, torí right yín ni. Bàbá Tinubu fún ara ẹ jáde. He was a protester láyé NADECO, láyé Ebele Jonathan Goodluck. Ó jáde o, ó jáde kó lè ráyè gbé bàbá ẹ̀ Buhari bọ́ọ̀rẹ́ ẹ̀dẹ̀ ni. Buhari wọlé gan, fojú ọlá àti ẹ̀gbọ́n bolẹ̀. Ndúmẹ̀dẹ̀ ti sọ, ó lè ní gbogbo wọn tó wà l'APC, kò sí kankan tó nífẹ̀ẹ́ ọmọ Nàìjíríà. À ń bèrè ìtàṣẹ́ yẹn ọmọ Yorùbá. Wọ́n fẹ́ fi yín lámi ni, wọ́n fẹ́ fi yín gbowó ni, wọ́n dẹ̀ ń gbà bó tó máa jẹ gbá. Ẹ̀yẹn máa wò wọ́n, wọ́n máa jẹ gbá. Kòkò ní gbẹ̀yìn kó tún gba kíni, kó tún gba kùkù. Iná ò ní gbẹ̀yìn gan kó gba yìnyín, kó tún gba kùkù. Ìkan ló máa gbà nú ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ni mo ní bá lọ́rọ̀. Ẹ má sùn o, ẹ má tẹ̀lé gbogbo nǹkan tí àwọn àgbà òṣìkà wa, àwọn afẹ́nifẹ́bi, àwọn useless elders of council tí wọn ò gbàmọ̀ràn lọ́wọ́ Ọlọ́run, tó yẹ pé tó wù wọ́n ló ń ṣe. Ìkà, ìkà ló ń ṣe, ìkà. Ọ̀rọ̀ yẹn ò jù báyìí lọ, ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, Olúwa mú yín dání, ẹ ní ṣubú dànù. Èmi náà tún ní o, ẹ̀gbọ́n yín, àbúrò yín, ìbátan yín, ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀. Àmì Yorùbá, typical Yorùbá girl. Mi ì lè gbà pé wọ́n máa kí ọwọ́ òsì bọ ìran mi lójú. Gbogbo àwọn tó bá dẹ̀ fẹ́ tọwọ́, tó fẹ́ máa fọwọ́ òsì gbá wa létí gbàsgbòs, gbogbo wọn ló máa rí ìgbátí lọ́wọ́ áńgẹ́lì Ọlọ́run bó ṣe gbá Pontius Pilate létí tí ìdí jẹ́ ìdín ó jẹ́. Ṣé gbogbo àwọn tó fẹ́ fọwọ́ òdì gbá wa létí kó máa retí ìdín Ọlọ́run tó máa jẹ wọ́n. Ok, àsìkò ti tó o, màá tún máa rí yín bá. Ó dìgbà kan náà. Ẹ ṣé. Dr. Ọmọ́wùnmí Lawal, bye bye.
Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣé ìgbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà, ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí ló ń tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó o ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n t'Olúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀.
Mo ti tó ọmọ ọdún 83 years.
Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí mo rí gbà láti ìgbà mo ti dórí òkè. Kò sí gbogbo tí mo ń béèrè lọ́lọ́run ṣe fún mi lórí ọmọ mi, lórí aya mi, lórí ilé mi. Mo dúpẹ́ pé gbogbo ohun tí mò ń wà lọ́lọ́run ṣe. Àánú Ọlọ́run sì ń darapọ̀ mọ́, àlàáfíà Ọlọ́run sì ń darapọ̀ mọ́ mi. Ọlọ́run sì ń lo wòlíì lọ́nà tó yàtọ̀ nínú ayé mi. Mo sì dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún àánú Ọlọ́run.
Ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ, nọ́mbà yẹn rẹ o. Orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.